Ẹ kúkú tí náà máa fi kúlé wa, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀ ń sa oríṣiríṣi, ẹ máa sá. If one person die, many of you will also have to die in this movement. Tẹ bá pààyàn kan, àwa náà máa ṣe kí ni, a máa ṣe kí ni ẹ̀ fún gbogbo yín ni. We are telling you we should negotiate Yoruba land out of Nigeria. Ẹ̀ ń sọ pé ẹ fẹ́ gbọ́. Tinubu cannot be alive for the next 30 years. He will also have to die at some point. We will not sit behind anymore and wait for you to do what needs to be done. Clarion call fún gbogbo ọmọ Yorùbá. Britain ò fẹ́ fi yín sílẹ̀ lọ́rùn. Britain ò fẹ́ fi yín sílẹ̀ lọ́rùn. Britain ò fẹ́ fi yín sílẹ̀ lọ́rùn. Britain sọ pé ìyà máa jẹ yín títí tẹ máa fi kú ni, and we will not allow such to happen in Yorùbá land. Tó bá wọn àwọn ọba wa kọ́ dá wa lóhùn, tó bá wọn olóṣèlú kọ́ má dá wa lóhùn. When the right time comes, we will shut down the whole of the Southwest. I will be involved. Ẹni tó bá máa kú ló máa kú. Shut up, you cannot do anything. You too, you will shut up when the right time comes. You would have to be the one to shut up because Nigeria has been run on a fraudulent foundation for the last 60 years, and we are not going to tolerate it anymore. If the politician likes, let us break it now peacefully. If not, things will destroy. It can turn to violence, it can turn to anarchy, it can turn to crisis, it can turn to a civil war. Kẹ́ni kankan confuse yín, ẹ àkíńṣe ọmọ Yorùbá nation, ọmọ Oòduà ni wá. Ẹ jẹ́ ká kọ́kọ́ da ilé yẹn wó. Ilé wo la fẹ́ dà wó? Nàìjíríà ni. Bó bá àwọn Tinubu kó lóun ò ní gbọ́, ó máa padà dìjà. Orí ẹ pé ọmọ àlè, ṣé kò jẹ́ kórí ẹ pé kò dìde kára máa tá ibara ṣe ń tẹ̀mí náà, kí ló máa bí ẹ ṣòro pé yà ń jẹ́ mi ni? I can return back to London and go and sit in London. Fúlàní tó bá fẹ́ pa mí ní London, mo ń dúró dè.
Nigerian language. We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say, "Pray for Nigeria," that person is just deceiving himself, because the people who want to be that Nigeria are not sat down to agree if they want to be Nigeria.
I agree bí a fẹ́ di one Nigeria. Ìdí tá a ṣe ń sọ pé self-determination is not a crime. Yorùbá Nation mega rally máa wáyé, kò sẹ́ni tó lè dá dúró. Àdúrà tá à ń gbà òun náà ni pé kó má pẹ́ ju bó ṣe yẹ lọ mọ́ nígbà tí gbogbo wa bá ń gbáradì sílẹ̀. Orí ìkànnì wa náà la ṣe wà tá à ń pè ní Koiki Media, bringing the world closer to your doorstep. If you are watching me, please retweet. If it's your first time, remember that this is a self-determination platform. We are not for one Nigeria. We are not for APC. We are not for PDP. Our whole life is to make sure that Nigeria will be de-amalgamated. It cannot be done without you and me. It can be done with me and you. If you say you are waiting for one politician, politician doesn't want Nigeria to break because Nigeria is their pot of soup. Good evening and welcome to the live transmission on the Koiki Media Network. We are fully live on the YouTube channel Koiki Media, backup channel WD76. We are live on Twitter. We are live on Twitter Space. We are live on the two Instagram that is fully back, Olayomi Koiki and Koiki Media. We are live on Facebook. One of my Facebook has been shut down again till May 24. They know the truth and nothing but the truth. And only the truth will save us from the contraction that British created. The British citizen cannot be enjoying while 60 million Yoruba people are struggling on a daily basis. We will shut down the whole of Southwest by God's grace when our leader, Professor Akintoye, asks us to come out for our rally. Ìwọ tó ń sọ pé ó pẹ́ jù, kí ni múra ẹ sílẹ̀? Tẹ bá tún múra sílẹ̀, ká tún máa múra sílẹ̀, because we are going in for a serious discussion this evening again. Rally nìkan la máa ma sọ̀rọ̀ lé lórí, and we will not have to talk about many things. But an update came to me. Ọba Òkun tó jí lọ, I've been told by the right source pé ọba yẹn ò tí kú, but ọba yẹn ṣì wà lọ́wọ́ àwọn Fúlàní terrorists tó jí ọba gbé. A ti sọ fún wọn tẹ́lẹ̀, even though pé àwọn ọba tó ń jí gbé wọ̀ lórúkọ púpọ̀, àwọn ọba tá a fẹ́ kọ́ jí gbé, àwọn náà dúró rárá, àwọn náà ń dira wọn dáadáa. But one thing is, ẹ lè stop Yorùbá nation, ẹ lè stop rally, ẹ lè stop declaration Baba Akintoye at the appropriate time, ẹ lè stop ọmọ Adéyẹmọ kó má padà wá sílé. Mo ṣẹ̀ bá bàbá sọ̀rọ̀ tán láìpẹ́ ni, wọ́n ṣẹ̀ jí lójú oorun ni. Àlàáfíà ni olóyè wà, àlàáfíà ni bàbá Akíntóyè wà. Kí gbogbo wa ká lọ máa gbáradì, nítorí pé àsìkò tó bá ti ní ká jáde, kò tún ní sọ pé àní jáde mọ́. No group is bigger than Baba Akintoye. Kò sí bí ẹni náà ṣe lè ní ìmọ̀ tó, kò sí ọgbọ́n tó lè wà lórí yín tó, nítorí pé Bàbá Akíntóyè ni wọ́n gbé ìrìn àjò yìí síwájú. Bàbá Akíntóyè dẹ̀ la máa tẹ̀lé. No group can be bigger than the YSDM. Any group tó bá ti ń fẹ́ ṣe ju YSDM lọ tán ní pé àwọn làwọn máa direct yín, Ẹ bẹ̀rẹ̀ sí wà very careful pẹ̀lú àwọn tó jẹ́ adarí inú group náà. My name is Ọláyọmí Kóìkì. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. Ẹ jókòó ká tó bára balẹ̀ ká tẹ̀ sínú ìrìn àjò yìí. Rally ń bọ̀. Ìwọ tó ń béèrè pé Kóìkì, ó ti ń pẹ́ jù, ara ń ni wá. Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ bẹ́ẹ̀. Ó tó bẹ́ẹ̀ kẹ́ sọ bẹ́ẹ̀. Èmi náà ń múra sílẹ̀, èmi náà ń gbáradì, but preparation ò kí ń tó. Preparation must continue. Ẹ gbọ́dọ̀ máa discuss and mobilization must also continue. A ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí ni. Ẹ jẹ́ ká pílẹ̀ orin àsíá wa ká tó máa tẹ̀síwájú. Mo kí gbogbo èèyàn wa. Iléeṣẹ́ kan lélẹ́yìí, adúpẹ́ lọ́wọ́ ẹ̀, adúpẹ́ lọ́wọ́ àwọn gbogbo àwọn team wa tí a jọ ń travel back and forth. Àwọn kan ní Kóìkì, má jẹ́ kọ́ bí tó wà, Kóìkì, má disclose fún yàn kankan bí tó wà. Ọlọ́run ló ń fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa. A máa wọnú Yorùbá land, a máa jáde, kò sí tẹ́ máa ṣe fún wa. Ọmọ Ìjẹ̀bú ni mí, ọmọ Ògùn State ni mí, ọmọ Yorùbá àtàtà ni mí. Ẹ má ẹ̀kẹ́ nìkan kan confuse yín. Ẹ àkínṣe ọmọ Yorùbá nation, ọmọ Oòduà ni wá. Ẹ jẹ́ ká kọ́kọ́ da ilé yẹn wó. Ilé wo la fẹ́ dà wó? Nàìjíríà ni. Bó bá àwọn Tinubu kó lóun ò ní gbọ́, ó máa padà dìjà náà ni. Gbogbo tó bá gbà la máa fún ẹ. Lè pa gbogbo wa. The politicians cannot kill every one of us. Our demands must be met, whether you like it or not. It's either our demands are met or ẹ̀yin náà ní lálàáfíà nínú Nàìjíríà. That is what is going to happen. Ó kù díẹ̀ ni àfàtẹ́gùn sí lọ́wọ́. Mo kẹ́yìn tèmi nílùú Agége ń bẹ̀. Mo kí gbogbo ilẹ̀ Yorùbá pátá títí dé Ìlọrin. Ẹ lọ máa múra sílẹ̀. Mo guarantee yín, lágbára Elédùmarè, bàbá máa announce. Kò sọgbọ́n ẹ̀, bàbá máa announce. Ó kù díẹ̀. Ẹ̀yin tẹ́ ń béèrè pé Kóìkì, ara ń ni wá, ara ń pẹ̀ mí náà. Mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe, mo kí Oòduà, mo kí Ọ̀ṣun, mo kí gbogbo bí tí wọ́n ti ń dá Ògún tó ti ń pe ilẹ̀ Yorùbá pé àníṣe Fúlàní ò ní gbalẹ̀. Kàkà kí Fúlàní gbalẹ̀, we will destroy Nigeria. Nigeria will be destroyed from top to bottom. Kàkà pé ẹ fẹ́ gbalẹ̀ wa, we will destroy what British created tó ń pè ní Nigeria. Bomb bastard is a clarion call fún gbogbo ọmọ Yorùbá. Britain ò fẹ́ fi yín sílẹ̀ lọ́rùn. Britain ò fẹ́ fi yín sílẹ̀ lọ́rùn. Britain ò fẹ́ fi yín sílẹ̀ lọ́rùn. Britain sọ pé ìyà máa jẹ yín títí tẹ máa fi kú ni, and we will not allow such to happen in Yorùbá land. Tó bá wọn àwọn ọba wa kọ́ dá wa lóhùn, tó bá wọn olóṣèlú kọ́ má dá wa lóhùn. When the right time comes, we will shut down the whole of the Southwest. I will be involved. Ẹni tó bá máa kú ló máa kú. Ẹ kúkú tí náà máa fi kú lé wa, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀ ń sa oríṣiríṣi, ẹ máa sá. If one person die, many of you will also have to die in this movement. Tẹ bá pààyàn kan, àwa náà máa ṣe kí ni? A máa ṣe kí ni ẹ̀ fún gbogbo yín ni. We are telling you we should negotiate Yoruba land out of Nigeria. Ẹ̀ ń sọ pé ẹ fẹ́ gbọ́. Tinubu cannot be alive for the next 30 years. He will also have to die at some point. We will not sit behind anymore and wait for you to do what needs to be done on our life. Bomb bastard, idiot all over the place. Ẹ lọ́ máa múra yẹn, ọmọ Yorùbá. Kò ń ṣe Lagos State nìkan, even in Lagos State, Ogun State, Oyo State, every part of Yoruba land will be locked and key until our demands are met. That is going to be the instruction from Baba Akintoye. Ó kù díẹ̀. Ẹ̀yin tẹ̀ ń sọ pé shut up, you cannot do anything. You too, you will shut up when the right time comes. You would have to be the one to shut up because Nigeria has been run on a fraudulent foundation for the last 60 years, and we are not going to tolerate it anymore. If the politician likes, let us break it now peacefully. If not, things will destroy. It can turn to violence, it can turn to anarchy, it can turn to crisis, it can turn to a civil war. People will have to die, but Yoruba land will still remain. Ẹ ní ṣoríire. That land does not belong to Bola Tinubu. That land does not belong to the politician. The land belongs to every indigenous Yoruba people. And enough is enough. We have told you in the last 5 years, let's sit on the round table and do it peacefully. Tẹ́ bá náà fẹ́ peacefully, then we will shut it down. Gbogbo business yìí will be destroyed. We will destroy all your businesses in Yoruba land. Gbogbo ẹ̀yin politicians here. All your houses will be destroyed. We will destroy every single one of you for the lives of millions of Yoruba people that have suffered, for the injustice that you have done in our life for the last 60 years. Ẹ ní ṣoríire. Enough is enough. We know where you're living. We are taking every details of wherever you live, your hotel, every part of Yoruba land. We are noting it down. You will not have anywhere to run to. We will all remain in Yoruba land and suffer the consequences of what you have done on our lives. Continue to deceive yourself. All your businesses have been marked down. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. We are taking note. Ẹ̀yin tẹ̀ ń fún wa ní information yẹn, continue to give us all those information across Yoruba land. Hotel tó bá kọ́ ẹ̀ nílé gbé lóòtẹ́ yẹn mọ́.
Let's sort this out amicably. If you refuse to sort it out amicably, it will become violent across Yoruba land. Is this fact? Mo kí gbogbo ẹ̀yin àwọn tẹ́ ń béèrè pé nígbà òní rally máa dé, lọ́ọ́ máa múra sílẹ̀ dáadáa. Tó bá wù yín kẹ́ shut wa down, tó bá wù yín kẹ́ rán ikú sí wa. If I die, millions of people will still rise and finish the job. And try. Mo kí Professor Adébánjí Akíntóyè, mo kí olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà, bàbá Akíntóyè, mo kí yín. Káyọ̀dé Mọ̀lá, mo kí ẹ. Mo kí George Akínọlá, mo kí YSDM, mo kí gbogbo groups. Mo sọ fún yín pé èmi àti movement yìí, we will find a solution to it. Bàbá ò ní declare Yorùbá nation nílẹ̀ Yorùbá, irọ́ lẹ pa. Tí Nàìjíríà má ṣe bá exist, we will destroy it. Tí Yorùbá land ò bá ní wá, bó bá wùn yín kẹ́ pè wá ní terrorist. America pèèyàn ní terrorist 6 months ago. Right now it is working with America. Kò ní dá fún gbogbo yín for the injustice you have done on every single one of us. Enough is enough. Tó bá wùn yín kẹ́ máa lọ sọ́dọ̀ àwọn babaláwo, kẹ́ káàkiri gbogbo àgbáyé, kẹ́ máa sọ pé Kóìkí o, we will attack him spiritually. Àwa náà ní dúró. We will be working to secure ourselves and our family. Ojoojúmọ́ ló ń sọ fún mi, wọ́n náà ń gbégbèsè lọ́tún lọ́sì to take me out, pé iṣẹ́ mi nìkan ni àbí bẹ́ẹ̀ kọ́. You think that will scare us this time around? Àwa ti kọjá àwọn bàbá tẹ́tí fi kú dẹ́rù bà. My father lived a very fruitful life before he died. I have done what millions of people have never thought they can do, and that will be something that people remember me for. À ń bọ̀sibọ̀sí ikú kan nípa wa nísìn. You think you can scare us with our children, with our wives, with everything that we have? We will finish this job with Baba Akintoye. If Nigeria will have to exist, we will destroy everything in Nigeria so that Nigeria will never have to exist, because British destroy Yoruba land, and it is time that we tell the fucking British that enough is enough. Kò ní dákún Britain for what they've done on our life. Wọ́n ní ṣoríire. Britain is the one behind what is happening in Yoruba land, and we would have to destroy the last empire. If you like, wait for us. Gbogbo ẹni ọmọ tó bá jẹ́ ọmọ àlè. Anybody that attack us when we come out for rally is a Fulani man, we will attack you back. It's as simple as that. Tẹ́ bá ti attack wa tá bá jáde for rally, you are a Fulani man, we will attack you. We will back attack you. That is what we're gonna do. Mo kí gbogbo èèyàn wa. If you think that this is a joke, it's not more a joke. We have told you, let us resolve this amicably. Countries have break. The world has not come to an end. There is no reason for keeping Nigeria. Nigeria is a bastard country that Britain created, and we will destroy the last empire. Britain will not be able to do anything when the rally starts. We will shut down everywhere. Nothing will exist inside Yoruba land until our demands will officially be met. And if our demands are not met, Baba Akintoye will go to the next stage and do what is needful for us to declare our Yoruba nation. Ẹ ní ṣoríire. Born bastard all over the place. Ẹ̀yin fẹ́ máa gbádùn nínú ilẹ̀ Yorùbá, ẹ fẹ́ máa ṣe party, ẹ fẹ́ máa gbádùn, àbí ẹ ní lè gbádùn. Ẹ̀yin actor, ẹ̀yin actresses, we are calling you. You will not be able to do anything. All the cinemas will be shut down in the whole of Yoruba land. Tó bá bí ẹnì kankan dáta bá jáde fúnra kó sọ pé òun lọ fún sinimá kan, we will shut it down. Ẹ ní lè wo movie yín mọ́. Gbogbo movie òfò tẹ́ ń ṣe yẹn, tẹ́ fi ń ba ilẹ̀ Yorùbá jẹ́, tẹ́ fi ń destroy ìṣẹ̀ṣe, tẹ́ fi ń parọ́. You will not be able to run any cinema in Yoruba land when we start the rally. We will shut every fucking thing down. Ẹ ní sóríire gbogbo yín pátápátá. Born bastard. If you think this is a joke, try us when we come out for the rally. And kí bàbá announce the date today. Mo kí bàbá Akíntóyè dáadáa, the leader of the Yoruba self-determination. Mo kí yín, mo kí gbogbo ọmọ Yorùbá. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Tá bá ti jáde, ọlọ́pàá kan ní right láti arrest wa, sójà kan ní right láti ṣe anything. Tó bá attack wa, we will attack them back. That is as simple as that. Eye for eye ni. Ẹ lọ múra sílẹ̀. This is not the rally that we're coming out, that we're going back inside. We will be out demanding our right, and if we are killed, we kill them back. It's as simple as that. That is what the world says. You can't kill innocent people that have come out for their rally and you think that you go scot-free. Tẹ́ bá pa wá, we will look for all your family across Yoruba land and we will take them out. Bomb bastard. And you that you are Yoruba telling us to shut up, you no go better for your papa to tell us to shut up. Bomb bastard. Idiot all over the place. Millions of our people cannot get medical health care. Millions of our people cannot get good health welfare. Millions of Yoruba people are dying of hunger, both old and young. If you think that this is a joke, this is not more a joke. If you like, call us terrorists, whatever name you want to call us, we are ready for it. A very good evening and welcome once again. Share the program. Èmi ni mò ń sọ̀rọ̀, ẹ pè wọ́n jáde pé mo tútù jáde padà. Ẹ sọ fún àwọn ọba wa. We love them too much, but we will look into their eyes when we come out for rally.
We are still giving them the right respect before the rally. Tí rally bá ti jáde, we will not have to respect them anymore because they refuse to respect us by deceiving Yoruba people that Nigeria will still be a great. Nigeria can never be great because Britain knew what they were doing for the last 110 years of this bloody amalgamation that joined us with Igbo people that we never know before. We are not Igbos, a kì í ṣọmọ Igbo, a kì í ṣe Hausa. But yet, Fulani have dominated every part of Yoruba land. Dangote continued to import terrorists into Yoruba land in disguise of coming to cut grass. E no go better for you, Dangote. Ò ní ṣoríire níbikíbi tó bá wà. Ọmọ àlè, bomb bastard. You think you can use your Dangote refinery to continue to bring machineries into Yoruba land? Where are they living? Ta ló ń fún wọn lóúnjẹ? Níbo ló ń gbé, ló ń sùn? Since the last 5 years, we have been warned that Dangote has been bringing all these people into Yoruba land, but we've kept quiet. Ẹ ríran wò, the operation will be reduced drastically when the rally starts. Tá a bá jáde fún rally, kí wọ́n sọ fún wa pé à ń disturb wọ, wàá mọ tó torí ẹ̀ orí ẹ̀ tó pé yẹn, à á reset brain ẹ̀ fún ẹ. Let's listen to the late Mailafia again. He warned us. He told us that the danger is there. À ń wo danger yẹn níwájú. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Welcome to Koiki Media Live. Mo kí bàbá Akíntóyè, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí yín. Kọ́lọ̀ bá wa foríjì ìyá wa Olúbùsọ́lá Akíntóyè that died last year December. May her soul rest in perfect peace. Yorùbá Nation is still an ongoing project. Ìwọ tó ní ṣàmà jáde fún rally, ó ti ń pẹ́ jù, kí ló ń dá dúró? Ẹ ṣe sùúrù, ẹ fọkàn yín balẹ̀. We are on the right track. I can tell you that. I don't have to give any information. I don't have a date, and nobody can give a date, and nobody can say when the date is out, it will be stopped. Tí bàbá bá ti announce the date, we go ahead and that is it. Mo kí olóyè ọmọdé yẹmọ. I got a call from Ibadan of an arrest. One of our Yoruba people in Yoruba land, in Ibadan precisely. I don't need that kind of things to be sorted out when we can do things the right way. But a dúpẹ́ fọ́lọ́run pa ti yanjú ẹ̀. You don't need to call somebody in London. If a crime is committed, that crime was be looked into and be dealt with. That is the process. Bó ṣe ń ṣe nílùú òyìnbó nìyẹn. But in Nigeria, tó o bá mọ̀yàn, you cannot do much. Mailafia warned us about Dangote, but we refused to listen to him. Let's go back and listen to Mailafia.
And people don't give him his due.
Okay.
Do you think he would have tolerated such nonsense? General Abacha famously said that if an insurgency lasts for
Mo kí ẹ̀ tèmi ní Kòròdú, kò ní bàjẹ́ fún yín láéláé, kú palẹ̀ mọ́. Gbogbo bẹ́ẹ̀ máa dún tátá. Ọlọ́pàá tó bá bí dákó dá wa dúró lọ́nà. Á jẹ́ kórí ọ̀pẹ nìyẹn, ọmọ Fúlàní ni.
Because some of us also have our own intelligence networks. Have met with some of the bandits.
Mo kí ẹ Ama Uche. The details of sending money to me is always posted. I'll tell them to post it. Má bínú sí mi. Please, I'll tell my team now to post the details for support to the Koiki Media. Mo wà lórí live, ṣe fi dá sórí program ni àlàyé. Hello. Hello, comrade. Ṣe fẹ́ dá sórí program ni àbẹ́fẹ́ bá mi sọ̀rọ̀ lẹ́yìn? A máa sọ̀rọ̀ later, mo ti wà live nísàn, àlè sọ kankan nísìnyí, mo rẹ̀ kúrò ní studio. A sọ̀rọ̀ later. All right. Let's go back to the video. I'll tell them to post the details in a minute. Let's go back to Malafa one more time. Good evening and welcome to the broadcast. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko.
They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria.
Who is the commander of Boko Haram? Dangote, these northern governors, they are all part of those that bring Boko Haram. Do you know, ṣé ti gbọ́ lẹ́nìí? A Boko Haram was stopped in Abuja airport. E no go better for all the politicians wey dey Nigeria. Ẹ ní ṣoríire.
Boko Haram was stopped on his way to Saudi Arabia for Hajj. They have money to go for Hajj. Táwa bá ní ẹ dáwó síbí báyìí, ìyẹn lẹ máa ràn yín mọ́. Ẹ̀yin Akagon, Kóìkì ń gbọ́wọ́ lórí platform ẹ̀, ó ń ra walkie-talkie, ó ń ra drone, ìyẹn lẹ máa múrí mọ́. Ọba yín lọ kó sínú inú abúlé, inú bush kan nísìn tọ́ni kọ́ wá dá over 50 million. Ẹ wá negotiate, ẹ lọ kó 20 million fún Fúlàní, but ẹ lè kówó fáwa torí pa máa náwó jẹ. Ẹ̀yin tẹ̀ ń dáwó sí wa lọ́wọ́ pé Kóìkì máa báṣẹ́ lọ, àdúpẹ́ lọ́wọ́ yín. Àwọn máa lé Yorùbá ló máa béèrè pé kí ni wọ́n fẹ́ fowó ṣe? Kí ni Fúlàní terrorist fowó ṣe? Bomb bastard all over the place. What is the Fulani doing with the money? Tó bá ṣe pé wọ́n ra weapon, máa gbé débẹ̀. A terrorist was stopped in Abuja on his way to Hajj. Ó lọ sí Saudi Arabia. A terrorist that lives in Abuja, who is he working for if it's not your politician? Ìwọ wà nílẹ̀ Yorùbá, o ò lè lọ sí Jerusalem, o ò lè lọ sí Mecca. Terrorist tó ń gbowó lọ́wọ́ wa, tó ń pa àwọn èèyàn, tó ń pa àwọn èèyàn lójoojúmọ́, wọ́n send ẹ̀ lọ sí Saudi Arabia. And that is the kind of country you want us to continue. No go better for you tó bá tún ní pé ká wà ní Nàìjíríà. E no go better for you.
And the bank are one and the same thing. They have a sophisticated network.
They have a sophisticated network. We were warned by the late Malafia before he died. I believe Malafia died sometimes, if I'm right, around 20, Malafia. I'll find out when exactly he died. He was telling us that they have a sophisticated network. Obadiah Malafia, he died in 19th of September 2021. Tó bá jẹ́ pé we went ahead and do the rally of July 3rd without attack on Igboho's house on July 1st, àbá má wà ní situation táwa yìí, àbá má wà níbi tí situation olórí burúkú Dúpọ̀ ní tìrì máa fi dá ìní wa tó fi dà tó fi ń rìn àjò tó pín sí méjì. We would have left Nigeria. It could have been violent, it could have been crisis, but we would not have been in this stage. At to move more than that. That was in July 2021. Malafia died in September. He won and won. He died at age 64. Orúkọ ẹ̀ la ṣe ń dá lójoojúmọ́. You think ó dìgbà tíyàn bá dàgbà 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 òfò kan bí àwọn Tinubu tó lè sọ títọ́, bí àwọn Ọbásanjọ́ tó lè sọ títọ́. They are all in their 80s. They are bloody monkeys. They cannot speak out because they know the truth and nothing but the truth. Mo kí gbogbo alẹ́ nǹkan sí.
This lockdown, their planes were moving up and down.
During the COVID, they were moving everything from ammunition. They were moving weapons. What was the purpose of the weapons? To kill innocent Yoruba people, kill innocent indigenous people. Ama Uche, that is the account number that have just been posted there. First Bank, Olayomi Koiki, 3096808848. You can copy it from there. I'm sure all your donations and those that want to donate, we appreciate. Let's go back. Malafia ó ń fún wa ní warning. He kept warning us continuously about the danger that is coming ahead. But because Yoruba people, we were waiting for Funke Akindele to release a movie. As if Funke Akindele movie will stop the Fulani attack. I think some of us need to start understanding that olórí burúkú ayé àtọ̀run ni gbogbo àwọn tó ń pera wọn ní actor, actresses, musicians. They are evil people that have used Yoruba land and Yoruba language to enrich themselves. And yet, many of you continue to cry. Àwọn tó yẹ kó fi ọ̀rọ̀ sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀. Criminals all over the place.
Moving ammunitions, moving logistics.
People that are moving ammunitions. When we come here and sit down and say, ẹ fún wa lówó ká fi ra nǹkan kan, ẹ dáwó sí YSDM, ẹ dáwó sí YSDM Europe, ẹ dáwó sí YSDM US, kí wọ́n lè tètè raise gbogbo owó tó need. They need a lot of money. I have told us many times. But because àwọn kan tún sọ fún yín pé owó nídìí owó o, wọ́n lè kí ló fẹ́ fo gbogbo owó tó ti ń dá, kí ló fẹ́ fi ṣe? Gbogbo owó tí Fúlàní terrorist ń gbà, kí ló fi ń ṣe? Stupid people. Tó o bá sí ní díẹ̀, tó o bá mọ tán fowó ṣe, ṣé dandan ni o gbọ́dọ̀ máa wá try láti fi bàjẹ́? Kí ni Fúlàní fowó ṣe? Wọ́n ṣe sọ pé ó ti tó.
They keep kidnapping people almost every day. They keep kidnapping people and they're taking ransom. Ẹni tó kàn ló mọ̀. Average person will pay nothing less than ₦5 million tó bá kidnap ẹ. Kí ni àwọn fowó ṣe? They buying weapons now. Wọ́n ní drone tó lè ju bomb sí anywhere within Nigeria. Some of you are just living dead corpse. Àtàbádẹ́ ń sọ̀rọ̀, because every time I keep talking here, ah, Koiki ń bá gbogbo àwọn ọmọ Yorùbá Nation sọ̀rọ̀, orí yóò pè sáwọn ọmọ Yorùbá Nation ni mo bá sọ̀rọ̀, àbáwọn idiot tó kó wa sínú wàhálà pẹ̀lú àwọn ọmọ Yorùbá tí wọ́n ti gbọ́ràn. How can I abuse Yorùbá people that believe in the movement? Ṣọmọ àlè ní mí ni? But because ó mọ̀ pé platform yìí, they know this platform, and that's why I've said I've decided to stay independent. I don't want anybody to come and say, "Ah, oh, lè sàn kan báyìí o," and don't classify me with any other journalist or any other media. I have every right to say whatever I want to say here because when Britain was coming, they did not take the consent of Yoruba people before they brought Nigeria. And we will not have to take the consent of Britain before we pull out and declare Yoruba Nation at the appropriate time. E no go better for any one of you. Idiot all over the place. Tẹ́ bá rò pé là ń ṣe ni, you will know that this is not a joke. We are telling the politicians we will not sit back anymore and allow you to continue to conduct nonsense on Yoruba land as if you own the land. Bó bá wù yín, reinforce all the security in Yoruba land. We will tell you that ọmọ ọkọ Yorùbá làwa náà. We will do what we need to do. Mo kẹ́yìn tẹ́ wà ní Ìlá Ọ̀ràngún, mo kí ní gbogbo káàkiri ilẹ̀ Yorùbá títí dé Ondo State, mo kí General Trustina.
And distributing them in different parts of the country.
They were distributing things. Àwa náà ra walkie talkie níwọ̀nba kékèké and distributed. Tá a bá announce ibi tó ń lọ fún yín, kò mí báwọn tó gbà wọ́n mọ̀ pé walkie talkie dọ́wọ́ wọn, even if it's three, even after tá a ti sọ pé a ti kó 80 fún Bàbá Akíntóyè. Only God knows how many we have bought and we are giving it quietly fáwọn tó yẹ kó wà lọ́wọ́ ẹ̀ because wàá lè need it. The same thing that Fulani are doing by moving logistics, that is what we are telling the people: donate to YSDM, ẹ fún YSDM lówó so that they can have what it takes to prepare us for the rally, rather than coming here and be telling you, "Oh, ṣé owó nìkan lẹ fẹ́ máa gbà lórí channel yìí ni?" Because àwọn yẹn ò ní kankan ṣe. Mò ń bá bàbá wa kan sọ̀rọ̀ ní Ìlá Ọ̀ràngún. Mo ní púpọ̀ nu wọn fẹ́ yẹ kí bàbá Tóyè kọ́nà àsíá Yorùbá, wọ́n fẹ́ kí bàbá yẹn kú. That's what they are planning. They want him to die so that they can now change the narrative of Yorùbá Nation again. E no go better for any one of you. Wọ́n mọ̀ títọ̀. That's why they want to destroy the movement from top to bottom. They know that Baba Akintoye is the only one that can lead us to the final stage. Baba tó ti ṣe wàhálà láti the last 5 years, ẹ wá fi gbà sẹ́gbẹ̀ ìrọ̀lẹ́ pa. As long as I am still in this movement, you dare not do it. Bó bá wù yín kẹ́ máa rán oríṣiríṣi oríṣiríṣi ló ń jáde nínú Ifá tó ń sọ fún wa pé Kóìkì, o ní láti dira dáadáa, o ní láti dira dáadáa because you are under a serious spiritual target. They are telling me that. Ojoojúmọ́ ni mò ń gba message. Continue. Àfi tó bá jẹ́ pé nǹkan mi ni mò ń ṣe lẹ́yìn pé kí ilẹ̀ Yorùbá kó má dúró síbi tó yẹ kó dúró. Bó bá wùn kẹ́ máa sà sí mi, bó bá wùn kẹ́ rán àjẹ́ sí mi, kó wùn kẹ́ rán oṣó sí mi, gbogbo tó bá wùn ní kẹ́ máa ṣe sí mi. Ìtẹ́mi náà bá lè ṣe létùtù, èmi náà máa rán wọn kó kọ́ bá mi ṣe. Ẹnu ní gbogbo àjọ wa. We will fight to the last blood. Ẹ ní ṣoríire. If you think this is a joke, I am not joking. I have told you that enough is enough. Let's sit down on the round table and dissolve Nigeria. Tẹ́ ẹ̀ bá jókòó ká dissolve ẹ̀, gbogbo ẹ̀yin governors, ẹ̀ ní nísinmi nígbà tá a bá ti jáde fún rally. Ẹ̀ ní nísinmi. Ní tó bá wù yín ní kẹ́ ẹ lọ máa múra sílẹ̀ fún wa. Àwa náà múra sílẹ̀ fáwọn fẹ́ yìí náà. Àjọ máa múra, àjọ máa tẹ ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Àwa ju kòkòrò àjù sáàrin wa, àwọn ẹni tó máa gé jẹ. Ẹ̀yin ìkà, ẹ̀yin ọ̀bàyéjẹ́, ẹ̀yin evil people. Yorùbá people lè lọ hospital kọ́ fún ní treatment. Tó o bá ti lówó lọ́wọ́, o máa padà kú ni.
Now, in the rainforest of the South, they're everywhere.
Bẹ́ẹ̀ni, Bishop Adesina, if they call us terrorists, we will call Nigeria also a terrorist government with all evidence in our hand. How can a Fulani terrorist be stopped in Abuja airport? Tó bá jẹ́ pé mi ni mo dé airport nísìn, èmi lè máa fi lock mọ́lẹ̀. Whereas a Fulani terrorist on his way to Saudi Arabia was stopped at Abuja airport, I believe over the weekend. Ìwọ ọmọ Yorùbá máa sọ pé máa yín mú sí mi pé ṣó tútù bẹ̀rẹ̀. I've told you, mo sọ fún bàbá Ìlárọ̀gùn, I can live in Africa for the rest of my life, ìyà ò lè jẹ mí. Àǹkankan dẹ̀ ní ṣe mí lágbára Ọlọ́run. Bó ṣé ìwọ lè gbégbé àlàáfíà Mo sọ fún yín pé UK is a place that is not meant for every one of us. 43 Nigerians were deported on the 25th of April. Ẹlẹ́rìí ni mo sọ bẹ́ẹ̀. Ẹni tó deport pè mí láàárọ̀ yìí. Ó ní, "Mr. Koiki, èmi tẹ̀rọ kó sì wà ní UK ni." I sent my audio to him, he called me. Ó ní wọ́n ti deport mi wá sílé. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní case òun ò lọ mọ́ bó ṣe yẹ kó lọ ní UK. Is that the kind of life you want to live? 43 Nigerians, ọmọ Yorùbá kan at least wà nínú ẹ̀. Ó ti pè mí láàárọ̀ yìí. Ó ní unfortunately, mo ní mo sọ fún ẹ now, I can't give you what I told him then. But he has finally now been deported back to Nigeria. He's not likely to enter UK for the next 10 years. Ó lè lọ sílùú mi, but kò lè wọ UK. Wọ́n ti lock ẹ̀. Bóun kó lọ ṣe fingerprint, kó ṣe anything, kò ní lè wọ UK because UK continue to secure their border against terrorists while Nigeria remain porous to terrorists across Yoruba land. Mo kí ẹ̀yin wa lẹ́ẹ̀kan sí i.
But when they finish these rural killings,
When they finished the rural killing, we were warned in 2021 before he died. But tó bá ṣetán ní rural killings, they will come out of that rural and they will come into the city. Ṣé àti rí wọn nínú city? Are we not seeing Dangote importing terrorists into Yoruba land and telling us they're coming to cut grass? Wọ́n ń bọ̀ wá gbé oko. Who believe that nonsense? Who believe that stupidity? Dangote ti rí i pé Sharia àgbà nílẹ̀ Yorùbá. We said no to Sharia in Yoruba land. We say no to Ruga, no to our waterways. Now they are importing people. Ẹni tó pè mí láti Lẹ́kí, ó sọ fún mi pé, "Koiki, if you think that this is the first time, they have been bringing these people since 2021. And it's because wọ́n protect wọn, wọ́n shield wọn by Dangote truck." And that is exactly what Malafia was telling us, that they have a sophisticated network. They were moving logistics. Kí ló ń pè ní logistics? Weapons. Gbogbo ohun tí wọ́n fi ń jà, òun ni wọ́n move. A ní kẹ́ ran YSDM lọ́wọ́, ẹ dáwó sínú YSDM so that they can buy whatever is needed to help us during the rally and moving forward. Tá bá ti gba country wa, they will not need to do much from you because resources wa la máa lò. In tó sọ Tinubu dolówó lẹ́ni, resources ilẹ̀ Yorùbá ni. Kí owó wo ni Tinubu ní tẹ́lẹ̀? How much does Tinubu have in his pocket before he returned back in 1998 and become the president, I mean the governor of Lagos State in 1999? Ẹni kò sọ èyí ló èlò ló ní tẹ́lẹ̀. Bomb bastard telling us that Jagaban kan kò ṣe pé owó Lagos State ló fi dolówó ni. Tó bá wọn Tinubu, let him do whatever he needs to do. We will fight it to the last person. Let Tinubu come out and do nonsense with us. Bí a bá bàbá bẹ́ẹ̀ ló nílẹ̀ Yorùbá nìkan ni wọ́n sọ fún wa. Bí a bá bàbá bẹ́ẹ̀ táwọn ọmọ ibi tí bàbá bẹ́ẹ̀ ti jáde, let Tinubu tell us ọmọ ọmọ bo gangan nílẹ̀ Yorùbá tó máa wá sọ pé wọ́n fẹ́ destroy wa. If he try to destroy us, we will destroy everything that he has created himself. We will destroy it. We will burn it down. Ẹ̀ ní sóríire. If you think this is a joke, I'm waiting for Baba Akintoye to give us the date. Nobody will be spared alive. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lẹ ṣe fẹ́ ṣe fún wa, let Tinubu call Baba Akintoye so that we can dissolve Nigeria peacefully. If he doesn't want Nigeria to dissolve peacefully because he still wants to sit with the criminal white people that are in Europe that are going to decide to him on what we want, then nothing would have to exist in Nigeria. Nobody will enjoy Nigeria. Oyinbo people will not enjoy Nigeria. African people will not enjoy Nigeria because Yoruba people that are meant to enjoy Yoruba land have not been able to enjoy Yoruba land for the last 60 years. Enough is enough. Kí ló dé? Tẹ́ ẹ bá ṣe pé kà ní gbogbo yín. 26 years is more than enough to have built a better place for Yoruba people in the last 26 years of democracy. Ó kẹ́sẹ̀ lọ́ra. Ẹ wá ń fìyà jẹ gbogbo wa. Ṣẹ́ni tó dé láti UK nísìn, ṣẹmọ tó ń rò lórí ẹ̀ báyìí? After some few years he lives in UK, he was deported. Kí ló mú lọ sí UK fọlẹ̀? It's the same thing tó gbé mi lọ sí UK ló gbẹ́ni náà lọ sí UK. Ó kò jẹ́ pé olúkálùkù wa ló ní different steps and how our immigration. Mo sọ fún yín pé I have to go through immigration for 15 bloody years in UK. Wọ́n fẹ́ ní chance yẹn. He has now been deported last month, April 25. Ó wà lára àwọn tó deport. I don't have to mention his name. He spoke to me. Ó ní kọ́ ní kóun padà lọ sílé, kó lọ máa process ẹ̀ padà láti ilé, kó sì máa ṣe tribunal. Mo ní wọ́n fi yẹn gbé ẹni gógó ni. Olórí burúkú ní Britain.
Wọ́n fi yẹn gbé ẹni camouflage ni. You're going back nowhere. If you are deported back from UK, that is the end. You better find another country or you wait for rally. Kájọ ṣe rally. Let's go back.
Move to phase two.
They're gonna move to phase two. Kí ni phase two? A ti kọjá phase two báyìí. Àwa máa wá ní ẹ lọ dáwó sí YSDM. Ẹ support YSDM. Ẹ support YSDM Europe. Ẹ support YSDM America. Ẹ support gbogbo ibi tí bàbá Akíntóyè ní kan lọ dáwó sí. They need this money to run the movement. Kò síbi kankan tó kì í need owó láti fi ṣe kankan. Ẹnu ò ṣe. Ẹnu ò ṣe. If Fulani can continue to kidnap people and take huge amount of money, why are they still kidnapping? Because they need that money to continue to buy whatever is needed for their own usefulness of their evil crime against Yoruba people, against Igbo people and Hausa people and the rest of the indigenous people. E no go better for every of these politicians that have kept us in this damage, because ẹni tó ń pè ní security budget, yet you refuse to use that security budget to give us what it needs to protect our lives from being taken away by this criminal Fulani terrorists that Britain brought on every single one of us. Enough is enough. We can still sit in a round table and dissolve Nigeria. If you don't want Nigeria to dissolve, then we should go and prepare for war.
Is they will go into the urban cities.
They are already going into the urban city. A Yoruba king in Okun was kidnapped. A Yoruba king in Yoruba land were killed. They were both killed.
House to house.
They're going house to house. And that is exactly what is happening right now.
Killing prominent people.
Killing prominent people. An APC man was killed. A Yoruba man. You think we are happy because he was killed and because APC? Ṣèbá sọ fún gbogbo wọn, lórí burúkú ní gbogbo wọn. We told them, we want them. They will kill each and every one of us. It doesn't matter whether you're APC, PDP, whether you're Christian, you're Muslim. Let us all demand Yoruba country and we go back into a reconcile among all Yoruba people, and we can then form a government that work for me and you. Ẹ sọ pé ẹ fẹ́ yẹn. So until we get Yoruba nation, until we get Oduduwa Republic, ẹ̀ tó bá ti pa wọ́n pa nìyẹn. Bye bye, ó ti lọ nìyẹn. Àwọn tá a bá kù, we continue the fight.
I can tell you, this is the game plan.
That has always been the game plan since Usman Dan Fodio, the Olori Buruku, that told us that àwọn máa dip Quran. Who is Usman Dan Fodio? Most of you don't know him. I will quickly give you a background to this criminal Fulani man. Usman Dan Fodio, Shehu Usman Dan Fodio, he was born December 15, 1754. Wọ́n tí ní Nàìjíríà ní 1754. Ọmọ àlè tó ń sọ fáwọn nísìnyí pé shut up. Nigeria is our country. E no go better for you as you say we should shut up. Where was Nigeria in 1754? Usman Dan Fodio even died before 1914. But his agenda to dip Quran into every part of Yoruba land is still going on, even after his death in 1817. Nigeria was created in 1914. Usman Dan Fodio tẹ́ máa ń gbọ́ yẹn, ó kú ní 1817. That agenda of Fulani, ọmọ Fulani ni, òun ló sì ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá nísìn. Ṣé kò jẹ́ kó rí ẹ pé ọmọ àlè? Ṣé kò jẹ́ kó rí ẹ pé kò dìde kára máa tá ibara ṣe ń tẹ̀mí náà kínú máa bí ẹ? Ṣòro pé yà ń jẹ́ mi ni. I can return back to London and go and sit in London. Fúlàní tó bá fẹ́ pa mí ní London, mo ń dúró dè. But we are concerned about 60 million Yoruba people that their life is already want to be taken away by Usman Dan Fodio agenda. You think my children will suffer, my wife will suffer? Ẹ̀yin lẹ máa suffer. So tó bá wọ̀n ẹ̀, tó bá di ní ká jáde, kó má jáde. You will be the one to suffer. I can take care of all my family and my wives and my in-laws. I have what it takes to look after them. But we are worried that many of you does not have what it takes to look after yourself. Kamaiti was a family. Your dad could not look after himself. How is he going to look after you? Bẹ́ẹ̀ni, criminal association country called Nigeria, olórí burúkú country tí Britain create. Britain is a wicked country that created Nigeria. They knew who the Yoruba people are.
Let me give you more about Usman Dan Fodio. He was born 15th of December 1754. He died on the 20th of April 1817. Uthman bin Muhammad Uthman Sali Arun Muhammad Gado was a Fulani scholar. Kò lè mọ̀ pé ọ̀rọ̀ Fulani ò ń ṣe ní kò ń ṣànà. And Fulani has never defeated Yoruba people, and they will not defeat us. But àwọn Yoruba politicians and Yoruba kings that are the stooge of the Fulani are the ones that are making things very difficult today. Gbogbo wọn pátá di Fulani fún lówó. Every single one of them are under the payroll of Fulanis. Èyí tó gba màálù, wọ́n fún níyàwó. Èyí tó fún níyàwó, ó ní stake tó ń gbà nínú Nàìjíríà. And that's why they don't want to say anything. They've kept mute while Baba Akintoye and the rest of us continue to shout, "A fẹ́ Odùduwà Republic." He was a Fulani scholar. Àwọn wo ló ń pè ní Fulani? We know who the Fulanis are. There's nothing about good Fulani. They are all evil Fulani. Olórí burúkú ni gbogbo wọn. Don't let anybody deceive you pé there's a good Fulani somewhere. The Fula or Fulani or Fulbe people are an ethnic group in Sahara, Sahel or West Africa. They are not part of Nigeria. Britain brought them into Nigeria and did a deal with them. Britain olórí burúkú ló ṣe ló papọ̀ pẹ̀lú wọn lọ́jọ́ ṣe deal pé we will give you part of Nigeria if you can first kill all the Hausa people and take them out. That is what they've done. So ọ̀rọ̀ Fúlàní ò ń ṣe ọ̀rọ̀ àná, kò ń ṣe ọ̀rọ̀ 1960. It has been going on as far back as 1754, in the 1700. So tá bá jókòó sí bíbá, you think it's about me. People that live in 1700 have died and gone, but they secure Yoruba land. These stupid Yoruba people that we have today doesn't want us to secure Yoruba land so that Fulani can eventually take it over. You think we're all going to be alive? Ìgbà wo ni kúrò nípa gbogbo wa? We will all have to sleep one day and die, either by accident, either by sleep in death, either by accident in the house. One death will kill every one of us. But the only death that will not allow to kill us is a Fulani in our Yoruba land. We will kill them back if they kill us. Fulani tó bá ti pààyàn, ẹ gbọ́dọ̀ pa náà ni. That is the only solution. You think Fulani is joking with you? You think Fulani doesn't want to take your land? Malafia is warning you. Fulani are ethnic group that doesn't belong to Nigeria. It is Olori Bruku Britain that negotiated with them. Rather than kill them and fight them, Britain decided to negotiate with them for the northern part of Nigeria. And that is exactly what they've done. Britain knew what they were doing. Wọ́n negotiate pẹ̀lú àwọn Fulani. And that is how Hausa land was taken away from what is known as Nigeria today. All this is an agenda by Britain. Share the program. Ẹ lọ pe àwọn family yín wá. Ẹ jù sínú group yín, ẹ jù sínú àwọn churches group yín. Ẹni Koiki ti wà live. Church yín, wọ́n máa destroy ẹ̀. Ìwọ tó ń sọ pé kí n dákẹ́. Fúlàní máa destroy gbogbo church yín. Go and see. No. That is exactly what the ISWAP and ISIS have done in many countries around the world. They have destroyed churches. They have destroyed mosques that doesn't believe in their own doctrine. So ìwọ tó ń lọ sí night vigil, wọ́n lè blow bẹ̀ yẹn níjọ́ kan. That is what we are trying to stop. Nigerian government cannot protect your churches that continue to do night vigil. We saw in Ogun State, àbí ṣe 2 years ago, tó dó ọmọ kékeré tó fàdí ẹ̀yà, ọmọ tó ìtì mọ ọkùnrin, in a white garment church. All these bloody nonsense churches kept quiet because they are all either part of Fulani agenda or part of the European agenda. Ìlú òṣì. À ń sọ fún yín pé Fulani agenda is not today. It has been ongoing and they don't want to stop until they achieve their desire. Fulbe people, an ethnic group in Sahara, Sahel and the West Africa, widely dispersed across the region. Gypsy ni wọ́n. If you know what gypsy are, àwọn tí wọ́n nílé. They go anywhere, they live anywhere, they destroy that location that they go until their agenda is achieved. That is why we are seeing all this attack in Plateau State, in Borno State, in every part of the Southeast and the Southwest. And you are taking it as a joke with all these bastard politicians that doesn't care about your lives. It is time that we say enough is enough together.
We fight it together now, our life will be protected. If not, many of you will die of Fulani attack, or you will die of being part of this crazy one Nigeria that British created. Let's go back to Usman Dan Fodio. He's an Islamic scholar, a Fulani scholar rather, and also Islamic religious teacher, a poet, a revolutionary. He was a revolutionary that was conquering every part of Africa as much as he can with the help of the Europeans. And today, that is entirely the agenda. So tẹ́mi bá jáde tí mò ń pariwo is because we have the privilege today to use the social media to continue to create this awareness. But rather than you to listen, èmi ló ń attack. Èmi ló ń attack. Continue to attack me. And pray that Fulani does not kill you and take your head off. Fulani ní ọmọ tuntun tó ṣẹ̀ bí tí obìnrin lóyún 9 months, ọbí ọmọ yẹn wọ́n jù fájá kó jẹ́. Ṣé ò rí nínú news? Èmi ni mo ṣe máa sọ fún atrocity tí Fúlàní ṣe lójoojúmọ́. Idiot all over the place. Rather than us to come together and force this situation that has become uncontrollable by the idiot politicians that continue to take security budget, and yet they've done nothing more than continue to tell lies and lies. Olórí burúkú gbogbo wọn, party lọ́nà lójoojúmọ́, party di gbogbo wọn lọ from one end to the other in Ogun State, in Lagos State. All they do is wedding party, and when some of them die, they celebrate it in a big way. While many Yoruba people are paralyzed. Olọ́mọ kan tó ń send message sí mi continuously. Ó ti pẹ́ tí mo ti gbúrò ẹ̀, mo ti gbé wá sórí program Ṣẹ̀rífà yẹn gan-an ti jẹ́ yẹn. Mo kàn wọ́n dàpọ̀ lára àwọn audio kan tí mo kàn send, ó kàn bẹ̀rẹ̀ sí yọ mí lẹ́nu lẹ́njọ́ mẹ́ta ní ṣá. Send account number, send account number sí mi. Rántí pé ó wà paralyzed látòkè désàlẹ̀. Kò ní dá fún gbogbo ẹ̀yin olóṣèlú yẹn, kò ní dá fún yín ni mo sọ. Fún ìyà tẹ́ ń fi gbogbo ọmọ Yorùbá jẹ. Ṣáwọn tó wà paralyzed ní UK wọ̀ rẹ̀ tó ń tọ́jú wọn? Má lọ múra sílẹ̀. He was also a philosopher who founded the Sokoto Caliphate. Báwo ni Usman Dan Fodio ṣe found the Sokoto Caliphate? The Sokoto Caliphate, also known as the Sultanate of Sokoto, was a Sunni Muslim caliphate in West Africa tó ń pè ní Nàìjíríà lẹ́nu. It was founded by Usman Dan Fodio in 1804. Wọ́n ti ń já ogun tipẹ́. Ìwọ́n tó ní Koiki àfẹ́ jagun wèrè. Ó fẹ́ jagun ogun táwọn Usman Dan Fodio ti ń jà as far back as 1804. Má lọ wá gbogbo weapon tó lè fi defend rẹ̀. Àdá ni kò lọ rà pamọ́ síbì kan, igi ni kò lọ gbẹ dáadáa, ọfà ni kò lọ wá bó ṣe máa ṣe. Kò máa béèrè pé òun wá AK-47. Ta ló máa fún ẹ lówó AK-47? Òmò ẹ̀tọ́ ń tẹ AK-47. Èèlò la dá sínú movement àfi lọ́ọ́ máa ra AK-47? Ẹ tí ra pump rifle. Ẹ má lọ wá gbogbo tẹ bá lè lò ta lè fi defend ara wa. Kò máa béèrè pé òun wá AK-47. Idiot all over the place. Ṣé AK-47 làwọn lè fi gba lọ́ fi ń jà nígbà tó ń jà? Gbogbo nǹkan ló máa ń lò. Rather than us to go and prepare, we are waiting for all these olórí burúkú governors that has nothing to offer you. Where is Ambode today? Where is Fashola today? They've all milked out of Lagos State and they're enjoying their life in wherever their locations are. The bomb bastard. Where is Ajimobi? Kò ti kú dànù. Àkútúkú ẹ̀ lọ́rùn. Evils. Where is the Ondo State former governor, Akeredolu? I met him. At least òun tẹ̀ gbìyànjú díẹ̀. But what I could not do is speak the truth about Yoruba becoming an independent country. If he has done that before he died, we could have worshipped him today. Usman Dan Fodio tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí founded Sokoto Caliphate ní 1804. Ọmọ àlẹ́ Yorùbá sọ fáwọn pé kò ní sógun, kò ní síjà. Àwọn tó found the caliphate yẹn, they want to found a place in Yoruba land to also put their caliphate. But this time around, they are fighting it in different ways. Economic jihad. Put Dangote in the front, put Rabiu in the front, put all these Fulani bastard in the front, and let them continue to supply everything that Yoruba people will need to survive. And when they cut that out, ìyẹn ọmọ Yorùbá ọmọ àdéṣe sọ fáwọn pé ó tá a bá ti jáde ata Fúlàní àníri mọ́ oúnjẹ tó ń bọ̀ láti north. Tó bá ń wù yín kẹ́ kú lórí oúnjẹ tó ń bọ̀ láti north.
Ilẹ̀ Yorùbá ó ní ọ̀rá tó lè fún wa ní gbogbo supply ta need, even tá a bá wà nínú ogun. But one thing is, we need to pull out of the structure, pull the structure that Britain put together, because e no go better for Britain for putting us together with all these criminal Fulanis in the first place. It was founded by Usman Dan Fodio in 1804 during the Fulani jihadis. Jihad ló máa ń jà káàkiri, ajagunbalẹ̀ ni wọ́n. They kill people to take the land. They will kill Yoruba people to take your land. They will kill you. They will kill your father. They will kill every one of you if we do not stop this agenda. You think it's about me. You think it's about Igboho. You think it's about Baba Akintoye. It is an agenda of Usman Dan Fodio. Ó ní mò ń kà fún yín. I am not making this up. Yoruba land is under a serious threat, not just by Fulani that wants to kill you, by economic damage of Dangote across Yoruba land. He has destroyed every part of Yoruba land with everything. And all this is an agenda. Olórí burúkú ọmọ Yorùbá kan tó máa sọ fún wa pé, "Shut up, you are conservative o, àwa ni liberal. No, you are liberal." Instead of us to force together, they want to go and form a government. Tinubu has formed a government in the last 2 years. It has not better off any Yoruba person since Tinubu has been in government. Àwa máa sọ̀rọ̀, ah, ọmọ Yorùbá Ọ̀yọ́ ní àwa o, ọmọ Odùduwà làwa o. Kí ni ìyàtọ̀ yín méjèèjì? You are still under a death trap of Fulani. Ẹ fi pé wọ́n lè gé orí àwọn ọba yín dànù ni. Wọ́n á gé orí àwọn ọba yín dànù because jihadists ni wọ́n. But what they are doing right now, wọ́n mọ̀ pé the world has become a little bit civilized. Wọ́n mọ̀. So what they now do is, oh, Dangote, ó yá, àfún wọn lówó, ó yá, ṣí central bank fún ẹ, gbogbo owó tó bá ní, lọ kọ́ refinery sí Lagos State, kọ́kọ́ destroy gbogbo Lagos State tó ń pọ́n lé yẹn. Ṣé Tinubu náà ń pè ní Jagaban? Leave Dangote in Lagos State for the next 20 years. Wọn ò ní bíbà bẹ́ẹ̀ dá kó sọ pé wọ́n ló máa select ẹnìkan tó máa di Lagos State chairman. Dangote ló máa appoint gbogbo ẹni tó máa di governor ní Lagos State, tó máa di local government chairman. Òfin pé agenda Fúlàní kan nìyẹn. That is still the agenda of Usman Dan Fodio. Dangote ò lo ìbọn automatically, but ó lo economic jihad. Economic jihad ní Dangote fi bá yín jà. Àwa wá ń sọ nísìnyí pé ká jáde, ká fi full stop sí àwọn kan tó ní ká dúró de Tinubu kó parí tenure. Tinubu lórí burúkú tó yẹ pé ikú tó fẹ́ pa ó wà níwájú ẹ̀ báyìí nísìnyí. Àwọn tó fẹ́ pa wà níwájú ẹ̀ báyìí. His life is under threat almost every day. Òun náà dẹ̀ mọ̀. Usman Dan Fodio, like I said, in 1804, during the Fulani Jihad, after defeating the Hausa Kingdom, ọmọ àlè Yorùbá sọ pé Koiki, shut up, ọ̀rọ̀ ẹ ti pọ̀ jù. They destroy Hausa Kingdom, they will destroy Yoruba Kingdom if we don't take the move now. And Britain continue to back these Fulani people and they keep quiet. Green snake under the green grass, lólórí burúkú Britain. They know very well who the Yorubas are, but àwa là ń ṣe ọ̀lẹ and we are not cowards. Stop being cowards. Ah, èmi ò ní náwó mọ́ o, mo ti náwó. You are a coward. Tó bá ná kó má ná mọ́. Adélẹ̀ ní lágbára Ọlọ́run. But ìwọ tó ò fi náwó yẹn, ojú máa padà tiẹ̀ lọ́jọ́ iwájú ni. Bẹ́ẹ̀ ni ojú kòkòrò Tinubu àti family ẹ̀, àwọn olè. Èló ni Tinubu ní kó tó dé láti London? Kò ẹ̀ ní sóríire. Èló ni Tinubu ní? Ẹni kí Tinubu wá sọ èlò tó ní nígbà tó padà dé láti exile. Òun ò ṣe dúró kábàtà kó gé orí ẹ̀ kó pàdánù. Ó dé, ó mú Lagos State, ó convert a whole of Lagos State resources, ó sọ di a whole one man business. We will destroy everything. Ó kù díẹ̀, ó kù díẹ̀ ni. Gbogbo tí wọ́n ń pọ́nlé láàrin Lagos State tó jẹ́ ti Tinubu yẹn ni gbogbo ẹ̀ lámọ̀ ẹ̀ ní sóríire. Ó better kájọ jókòó ká yanjú ọ̀rọ̀ yìí ní tọmọlúàbí, but ẹ bá dẹ̀ ṣe ní tọmọlúàbí, ó kù díẹ̀. Event tẹ́ fẹ́ lọ ní Lagos State yẹn, nígbà tá a bá block títì, tó bá bí bàbá yín dákẹ́ sọ pé ká kúrò lójú títì, pé ẹ fẹ́ lọ sí Èkó Hotel, ẹ fẹ́ lọ sí party kan níbẹ̀, ẹ ní sóríire. Àwọn Lebanese gbé Èkó Hotel, wọ́n negotiate gbogbo ayé gbogbo wa, wọ́n fi Nàìjíríà, wọ́n fi ń ṣọlá, wọ́n fi ń ṣọrọ̀ ajé. Ọmọ àlè wọ́n ò lè even go Èkó Atlantic. Most of you will never have opportunity to go inside it and know what is happening there. Idiot Yoruba people.
Bastard Yoruba people will be telling you, Koiki ó ń bọ́ ọmọ Yorùbá, ó ní bọ́ ọmọ Yorùbá. Usman Dan Fodio agenda is still existing in Yoruba land today. Gbogbo àwọn olórí burúkú, àwọn ọba tó ti gbàbọ̀dẹ̀ fún wa, like Olúwa and the rest of them, born bastard. Ṣọ́ọ̀bà làwọn yẹn. Ó kù díẹ̀ fún gbogbo yín.
By 2022, we want to start a civil war.
Tó o bá bẹ̀rẹ̀ civil war ní 2022, o rò pé wọ́n ní continue. You think the civil war has ended? Idiot! Wọ́n máa sọ òyìnbó òfò, òyìnbó òṣì lórí social media. Wọ́n á máa sọ òyìnbó ranù. Wọ́n á máa tó bá gbé wọn wọlé nísìn, wọ́n á máa sọ nonsense and jagbajantis òyìnbó lórí burúkú tó ní value kankan. Fúlàní wọ́n mú ìbọn, wọn pa wá, ẹ̀ sọ pé kémi dákẹ́. Fúlàní mú ìbọn, wọn ń gé orí àwọn èèyàn, wọ́n ń pa àwọn èèyàn lójoojúmọ́. Tó bá bíbà bá anybody dá, tá bá jáde fún rally, tó bá jẹ́ ọlọ́pàá àbí sójà, tó bá pa wá wò, a máa pa ẹ́ padà ní, torí Fúlàní nìyẹn. Fúlàní Usman Dan Fodio nìyẹn. Torí I expect ọmọ Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá òdodo, ó kọlà kò kọlà, nígbà tó ọmọ Yorùbá bá jáde tó náà fẹ́ gba ancestral land ẹ̀ padà, kó attack wa. Anybody tó bá attack ọmọ Yorùbá kọ́ nìyẹn, Fúlàní nìyẹn. I will take you out. Mo kí ẹ̀yin wa nǹkan sí.
Don't joke with what I'm saying.
Wọ́n ti joke pẹ̀lú ẹ̀ màláfíà, wọ́n ti joke pẹ̀lú ẹ̀. Ìyẹn ló ti ṣe gbé ọba olóyè sọ oníṣẹ́ nígbà tó bá gbé àwọn ọba, káwá lọ máa fi owó gba àwọn ọba wa. Owó kọ́lẹ̀ ń dá nísìn, àwọn ọmọ òdu ti ń dáwó nísìn. Ẹ bá mi share program, kò ní bàjẹ́ fún yín. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, mo kí Àṣàkẹ́ TV Show, kò ní bàjẹ́ fún ẹ. Mo gbé yín wọlé bàbá yìí, tí bá gbé yín wọlé nísìn, kábàkàbà lè máa sọ níbí báyìí. I'm not using my platform. Ẹ̀ tó bá fi sọ̀rọ̀ ẹ lọ, ẹ̀ tó bá fi sọ, ẹ send ẹ̀ sí mi l'audio. The last time we brought you in here, you are part of the agenda, so I'm not using my platform to bring you in. And tó wà lórí Twitter space yẹn, I'm not gonna bring you in. If you want to listen, listen. If you don't want to listen, it's up to you. You have your own space, you can set up your own space. Ẹ má wá síbi ẹ̀kẹ́ wá confuse wa. Can bring you in now, kábàkàbà lè máa sọ. Mo ò fẹ́ anybody tó máa sọ kábàkàbà lórí platform mi. Mo ò fẹ́ ní kankan tó máa wá fún àwọn ọmọ Yorùbá ní ọ̀rọ̀ tí ò ní fún wọn ní strength láti jàjà tàfẹ́jà yìí, because àwọn Usman Dan Fodio náà máa fún àwọn èèyàn wọn ní strength ni, wọ́n máa fún wọn ní energy ni. Idiot, ó ti sá lọ nísìn mọ́mọ́. Olórí burúkú máa gbé wọlé nísìn lórí Twitter space. Ẹ rántí bọ̀bọ̀ olóṣì kan tá máa ń gbé wọlé, bọ̀bọ̀ mú àlè kan tó bá ti wọlé báyìí nísìn, kábàkàbọ̀ òṣì ló máa sọ. Àwọn wèrè talẹ̀ máa lo platform ẹ̀ láti fẹ́ kó ìrẹ̀wẹ̀sì sáwọn ọmọ Yorùbá lọ nígbà àyà. Èmi ò wá sí bíbáyìí láti kó ìrẹ̀wẹ̀sì sí àyà ọmọ Yorùbá. Kí lorúkọ movie táwọn wò, ẹnjìníà mi? Kí lorúkọ movie táwọn wò ní àná? Ẹ bá mi wọ́rúkọ movie yẹn lórí Netflix. Èèyàn máa encourage àwọn ọmọ ogun ẹ̀ ni, kò ń ṣe pé kó máa wá kó rẹ̀wẹ̀sì sí wọn lára bí àwọn olórí burúkú àwọn media kan tẹ kóra yín jọ tán náà ń ṣe Yorùbá Nation media. Àwọn ọmọ àlè, ṣé media làwọn yẹn? Àwọn jágbajàgba, jógbojògbo, àwọn olòṣì, àwọn bomb bastard, àwọn tó níbi kankan lọ. Mo ti sọ fún yẹn, tẹ́ ń wò wò kú wò náà ni. Nígbà tẹ́ bá ti káàkiri káàkiri káàkiri, tẹ́ bá rí kankan wò, ẹ pa fóònù yín, kẹ́ pa íńtánẹ́ẹ̀tì yín instead of watching things that will bring your spirit down. You don't need anything that bring your spirit down at this stage now. We need what it takes to encourage ourselves, because Usman Dan Fodio agenda is still going to happen in Yoruba land if we do nothing. They will kill every single one of us. O kọ́lé, o kọ́lé sílé Yorùbá land, o wá sílé, o wá sílé, family ẹ̀ wà nílé. Ṣé gbogbo family àwọn 43 Nigerians ní UK deport padà ní April last month? Ẹni tó deport ti pè mí lẹ́nu. I thought he was in London, he was in UK. I will not give you the location exactly where he was. Bẹ́ẹ̀ni, àwọn ọ̀sánú media, àwọn wèrè media, mo mọ reason tẹ̀sẹ̀ lọ́wọ́ wọn gan sẹ̀. Kí lẹ́yìn lọ́wọ́ wọn fún? Kí ni jágbajàgba tó ń sọ? Yorùbá òfò ló ń sọ lẹ́nu, English ló ń sọ lẹ́nu. Ta ló mọ bàbá bàbá wọn nílẹ̀ Nàìjíríà? Kò sẹ́ni tó máa náwó mọ bàbá mi ní Nàìjíríà. Koiki Media, kò sẹ́ni tó máa náwó mọ Koiki tẹ́bínísẹ̀ òbẹ́kì tẹ́gbẹ́ bá ń dára. I can be proud of my father, I can be proud of myself, and I've done so much. But àìtí délẹ̀ lérí. Ẹni tó bá ṣe tán, tó délẹ̀ lérí, tó sọ pé yes, àti gba Yorùbá Nation flag, púpọ̀ nù wọ́n fẹ́ kí bàbá Akíntóyè gba kó gbé kó gbà sí àìsókè. Àwọn wèrè, àwọn wèrè àtàsíwín. Bàbá 90, Pope gan kò pé 90 tó fi kú. Pope tó ṣẹ̀ kú yìí, 88 years old ni. Ó yẹ ká máa dúpẹ́ fún ẹ̀mí tó sì ń bẹ lára bàbá Akíntóyè. So ṣe rò pé ẹ tá a bá tètè sáré ẹ̀ nísìn, ṣé ọmọ ọjọ́ tó lọ́run dá fún bàbá Akíntóyè? À ń bẹ Ọlọ́run pé Ọlọ́run fún bàbá yẹn lẹ́mìí kù ni. Ẹ̀yin ìkà, ẹ̀yin ọ̀bàyéjẹ́. Tá bá jáde, kíyàn kan dá wa dúró. Fúlàní lẹni tó bá dá wa dúró. Ẹni tó bá fẹ́ pè wọlé, máa fún yín láyè láti pè wọlé. A record lè lórí VN, so nọ́mbà tẹ́ fẹ́ fi pè wọlé, ó wà fún yín láti fi bá mi sọ̀rọ̀. Let's go back again.
Wọ́n ní Usman Dan Fodio ó jà ní agenda ni pé ó pa gbogbo àwọn tó ń pè ní Haúsá, wọ́n pa gbogbo wọn dànù, gbogbo àwọn ọba wọn, wọ́n pa wọ́n. The reason why there is no Hausa land today anymore, ó pa gbogbo wọn ni. Mo kí gbogbo èèyàn wa, gbogbo iná ni màá kí dáadáa. Ẹ ṣé gan ni. Ọmọ àlè Yorùbá ló máa ní tá à ń sọ ìkòdùmọ́ òun nínú, ló máa ní kí ló ń sọ. Usman Dan Fodio agenda is real. Ẹ bá ń fi tẹlifóònù nọ́mbà wá síta fáwọn tó bá fẹ́ pè wọlé. Let's go further. Wọ́n ní Sokoto Caliphate, àwọn Fúlàní tó jẹ́ Usman Dan Fodio, wọ́n pa gbogbo wọn dànù. He took every one of them out in 1804 during the Fulani Jihad after defeating the Hausa Kingdom in the Fulani War. Ogun Fulani tí ń ṣẹlẹ̀ láti 1804. Ọmọ Yorùbá ṣe wọ́n sọ fún wọn pé kò lè ṣẹlẹ̀ o, kò ní ṣẹlẹ̀ o, and we can witness it, we can see it today. Ìwọ tó ń gbọ́ mi anonymously lórí Twitter space, àmọ́ mọ̀ pé wà ń bẹ̀, idiot, ó ṣe gbójú ẹ̀ síta kárí yín. Ẹ máa lo fake account. Mo ní èmi ní ọkọ ìyá gbogbo yín lórí social media. Ẹ máa dì pẹ̀lú gbogbo yín. Ẹ fẹ́ máa fi rẹ̀wẹ̀sì sáwọn èèyàn lára, àbí ẹ̀yin gbádùn? Ẹ̀yin ò ṣe switch kí àwọn tó wà nílé kọ́ lọ wà lọ́dọ̀ bí tẹ̀yìn wà yẹn, káwọn kẹ́yìn náà wálé kẹ́ wá gbé pẹ̀lú wọn. Ẹ̀yin ò lè wá gbé pẹ̀lú wọn. Ẹ fẹ́ wà lókèrè kẹ́ máa sọ̀kò burúkú sáwọn tó wà nílé. Èmi ò ní allow yẹn wá tèmi bá ṣì wà láyé. I will not give the room for that. Ìyẹn mo ṣe máa ń sọ fẹ́yìn diaspora, gbogbo wa tá a wà l'abroad, a lucky pa wà l'abroad ni. Táwọn tó wà nílé náà bá wà l'abroad, they will also be as lucky as you. Ṣe báyìí ká fojú wọ́ọ̀ṣì wọn. Yes, they might not be perfect, they might not be as perfect as we are, but ẹ̀jẹ̀ kan náà ló ń ràn lára gbogbo wa. Ẹ jẹ́ ká wà considerate báwọn tó wà nílé náà yà ń jẹ wọ́n náà. Táwa bá ní change díẹ̀díẹ̀, ẹ jẹ́ ká considerate. Tó bá fún wọn lówó, yes, Ọlọ́run dẹ́ pé kò fún wọn nínà. Tó bá dẹ̀ lè fún wọn, kò ń ṣe dandan. Àwọn náà máa tún wẹ́ lómi lọ. Every person will contact 10 people abroad. Wọ́n mọ̀ pé méjì máa gba, but a lè gbèrú that kind of life. What we need is a proper Yoruba government tó ń ṣiṣẹ́ fún gbogbo ọmọ Yorùbá, just like UK is working now to return back to the EU. Ṣèbí gbogbo alárí summit tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìnyí yẹn, Prime Minister wa Keir Starmer pẹ̀lú àwọn European Union, pé kí oúnjẹ lè pọ̀ nínú ìlú, torí after the Brexit exit, ṣe ni a bẹ̀rẹ̀ sí ra oúnjẹ tó wọ́n rẹpẹtẹ ní UK. Ìntàn rà ní £2, ó di £4. Ìntàn rà ní £1. Ìyàwó mi sọ nísìnyí tí mo pè láìpẹ́ ní bíá weekend, ó wọnú Lidl lọ, ó ní spaghetti ti lọ sókè. Gbogbo àwọn kan yẹn, wọ́n máa ń kó wọlé rẹpẹtẹ ni. But nígbà tí EU dẹ̀ tó tẹ́ pé UK ṣekúṣẹyẹ ṣekúṣẹyẹ ni wọ́n. Àwọn èèyàn bí kò ń ṣàwọn èèyàn, àwọn tó jẹ́ rulers wọn tó ń pè láwọn àwọn ọba tiwọn, àwọn ìkà, àwọn bàyéjẹ́, àwọn mú kingship tiwọn, wọ́n tidy ẹ̀ up, wọ́n sọ di tẹ́ pé tó bá rí ọba wọn tó bá jáde bá àwọn ọmọkọba ló ń lọ yẹn. Tó bá rí ọba ilẹ̀ Yorùbá, wọn máa bèrè pé ṣé Ọọ̀ni of Ifẹ̀ náà ló ń lọ yẹn? Wọ́n jẹ́ kí ọ̀wọ̀ wà lára àwọn ọba tiwa. Wọ́n destroy kingship wa. Wọ́n gbé àwọn olórí burúkú olóṣèlú, wọ́n gbélé ọba. Àwọn ọba ẹ̀rẹ́ sọ fún àwọn ọba pé àwọn olóṣèlú yóò tó ń tán pera wọn náà. Báwo ni UK ṣe máa, Britain ṣe máa gbé àwọn politicians lórí àwọn ọba, ọba tó ń bẹ tẹ́ pé ó ti ń bẹ, á máa bẹ náà ni? Àwọn ọba tó yẹ kó gbé gègèdè jáde kẹ́ ṣépè fún gbogbo àwọn olóṣèlú olórí burúkú yẹn kó kú dànù. Bọ́tẹ̀ ní ṣe yẹn, torí pé gbogbo yín náà lẹ ti ń jẹ lára Fúlàní. Àwọn tẹ́ fi ilẹ̀ Yorùbá ṣe, ẹ wá ń fìyà jẹ gbogbo ọmọ Yorùbá from top to bottom. Ìyà ń mílẹ̀ Yorùbá, àfi tó bá mọ̀ pé ìyà ń jẹ ọmọ Yorùbá. Tí wọ́n bá wá lówó lọ́wọ́, ṣé gbogbo èèyàn ló lówó lọ́wọ́? Let's go to this caller tó ń pè wá. Mo kí gbogbo èèyàn ọmọ Yorùbá, kò ní bàjẹ́ fún àníṣe tì, àṣeyọrí lè máa jẹ́ fún gbogbo wa. Gbogbo ẹni tó bá ní àníṣe àṣeyọrí ẹ̀ ní báwa délẹ̀ lérí ni. It's as simple as that.